Àtọ́dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò.
You need a mentor. Kí là ń pè ní mentor lédè Yorùbá? Ẹnìkan tá a fi síwájú, ò léwájú nídìí iṣẹ́, nídìí okòwò, tá à ń wo àwòkọ́ṣe ẹ̀, tá a fẹ́ dàbí tiẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ là ń pè ní mentor o. Ṣe rí mentorship, ó dàbí roadmap tá a fi lẹ̀ fún ọ̀nà ìgbésí ayé ẹ̀dá ni. Àwọn wo ni mentor ẹ? Tí àwọn èèyàn tá à ń wò látòrí íńtánẹ́ẹ̀tì, èèyàn tó mọ nǹkan kan nípa ẹ̀, tó jẹ́ pé kìkì nítorí àwọn àṣeyọrí kan tí wọ́n fúnra ẹ̀ ò lóye ẹ̀ ló ṣe ń pè ní mentor. You need a mentor. Mentorship kì í ṣe èèyàn tó ń fún ẹ lówó, èèyàn tó máa fún ẹ ní nǹkan tí wọ́n fúnra ẹ lè fi fún àwọn èèyàn lówó ni. A wise teacher, a wise counselor, ẹni tó nífẹ̀ẹ́ tiẹ̀ gangan lọ́kàn. Mentor, ó túmọ̀ sí ẹnìkan tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ láti débi tí wọ́n ti dé rí tàbí láti kọjá abẹ̀. Torí náà, you need a mentor. Kí ni wọ́n fúnra ẹ mọ̀ nípa mentor ẹ? Ṣé kìí ṣe nítorí pé award kan tó win ló ṣe gbé fọ́tò ẹ̀ sínú ilé gàdàgbà? Ṣé mentor ẹ fúnra rẹ̀ ṣó mọ̀ ẹ́ lóòótọ́? Ń gbà míì, a máa ń wo èèyàn lókè gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, a lè má láǹfààní láti súnmọ́, ṣùgbọ́n èyí tó dáa jù ní pé you need someone láti fi ẹ́ mọ̀nà. You need a role model. Your journey to the top is not a mystical one. You need a role model. The company you keep determines your accomplishment. Where you sit determines how you rise. Who you look at determines what you look like. You cannot work with a giant and end as a dwarf. Mentorship is compulsory. Ó ṣe kókó. You need it no matter what you know. There are people who have gone ahead of you. You need to listen to them. You need to observe them. You need a mentor.
Kasnati aráyé ò ní fọwọ́ pa fìtílà. Gbogbo bó o ṣe ń ṣe, gbogbo bó o ṣe ń lọ, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ.
Àmín.
Rẹ tó ń dùn òní kan.
Àmín sà.
Gbogbo ètò rẹ a máa lóyin, a máa ládùn.
You need a mentor for direction. They know more than you know, so they can command and teach you. Torí náà, you need a mentor.